QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí n pé ẹ tún kú àmójúbà wa ní iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa. Bó tiẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọ̀hún náà, a kú máa ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn ní gbogbo ìgbà pé gbogbo wa la jọ ní. Ìdí nìyẹn tá a fi máa ń sọ pé QH Radio yìí ti gbogbo wa ní, wípé kò gbọdọ̀ bàjẹ́. Ẹ jẹ́ ká pa ọwọ́ pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi náà ò gbé. Ẹ tún kú lé o, ẹ kú àmójúbà, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú títẹ́tí tẹ̀ǹtẹ́tí sí wa. Ṣé mo máa ń sọ lórí ètò yìí wípé ká dáná ká rẹ̀ ní ìbànújẹ́, oore ńlá gangan òun ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ìdí nìyẹn tí a fi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa wípé ojú ò ní tì yín o. Tójú ò bá ti wá tì yín, kò ní tì àwa náà. Bí a ṣe ń lọ tá à ń padà bọ̀, àwa là ń lọ, ẹ̀yin náà là ń dé bá, àtàwa àtẹ̀yin. Ọlọ́run ò ní jẹ́ ká rí ìbànújẹ́. Àwọn nǹkan dáadáa dáadáa òun náà ni yóò máa jẹ́ tiwa. Tó àgbétàndánù àgbétuntun dé, ọ̀rọ̀ bá bòmí yọ o, ọ̀rọ̀ ó bá ibòmí yọ. Ṣùgbọ́n kó tó di pé a tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ ti ralẹ̀, tẹ́ ẹ ní ilẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé ẹ ti ní ilẹ̀ ní Nàìjíríà, àbẹ́yìn tẹ́ ẹ ní ilẹ̀ sí Ghana, mo láyọ̀ láti sọ fún yín pé tẹ́ ẹ bá wá building contractor tó máa bá yín kọ́ ilé, bóyá ilẹ̀ tẹ́ ní ní Nàìjíríà ni o, àbílẹ̀ tẹ́ ní sí Ghana, ẹ pè wọ́n nílé iṣẹ́ God of Possibility Kfash, God of Possibility Kfash Building and General Contractor. Wọ́n mọ bí a ṣe kọ́ ilé láti bẹ̀rẹ̀ títí tó fi máa parí. Ẹ̀yin náà pè wọ́n kẹ̀kẹ́ nìkan fún ilé estimate. Ẹ sọ̀rọ̀ building tẹ́ fẹ́ kẹ́ wá nìkan fún ilé estimate yìí tó máa parí ẹ̀. Ẹ rí i pé wọ́n mọṣẹ́, owó wọn ò sí wọ́n. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ bá ibòmíì yọ, òun nìkan tí ó wà nílẹ̀ báyìí. Ọ̀rọ̀ bá ibòmíì yọ o. Tí ẹ bá gbàgbé lórí gbogbo ọ̀hùn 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 àti gbogbo ẹjọ́ tí ó ti wà ńlẹ̀, àwọn àáfàá kan sọ̀rọ̀, wọ́n lẹ́yìn oníṣẹ̀ṣe fúnra ara yín náà lẹ́kó bára yín o. Làwọn oníṣẹ̀ṣe bá rò pé lọ́nà wo, lọ́nà wo, lọ́nà wo, kí ló fà á tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n fi kinní ọ̀hún hàn mí, mo ní a èmi náà rí i, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi o. Mo rí, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi o. Tẹ́yìn náà bá rí, ó máa jẹ́ nǹkan ìyàlẹ́nu fún yín. Ṣe rí, ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ fún àwọn tó ń ṣe é, Islam ò dẹ̀ ní bàjẹ́ fún àwọn tó ń ṣe é, torí pé oníkálukú pẹ̀lú nǹkan tí ó gbàgbọ́. Ẹ̀sìn tiẹ̀ kó máa jẹ́ tiẹ̀, tèmi kó máa jẹ́ tèmi. Ẹnìkan ò lè force ẹnìkan pé ó gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Àwọn àáfàá wa sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin oníṣẹ̀ṣe o, Fúnra ara yín náà lẹ fi ẹnu kó bára yín o. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ṣò fídíò bàbá oníṣẹ̀ṣe kan. Bàbá yẹn wá ń sọ̀rọ̀ fún Ta lọ́lọ́hun. Wọ́n ní ìgbàkígbà tí àwọn mùsùlùmí tí wọ́n bá fi lè pe ẹnikẹ́ni nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́, àbí wọ́n bá bàjà, àbí wọ́n gbé lọ sílé ẹjọ́, wọ́n ní ìgbà ẹ mọ̀jẹ̀ ń sọ, ẹ gbọ́ fúnra yín, ẹ gbọ́ fúnra yín.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. So tẹ́ bá ti lè ẹnìkan nù wá dé ilé ẹjọ́ tí ó dúró síwájú tó ní olúwa mi tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ̀wọ́n ló bóun àbó ló sọ sóhun, ó jẹ̀bi àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé tí adájọ́ sọ pé tọ́ fún díẹ̀ yìí mo sún ìgbẹ́jọ́ mi. Mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́ pé ó bú òun, ó parí o, ó parí o. Sọ àmọ́ tèmi máa gba gbogbo mùsùlùmí lẹ́ni o, mo ń gbà yín lámọ̀ràn gidi gan. Gbogbo ìran mùsùlùmí tí ogun ń gbénú, tíjà ń jà, tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣe yìí wà bí kò sí, ẹ pé oníṣẹ̀ṣe kan lẹ́jọ́ tó bú yín.
Àràbà wí ẹja.
Ọ̀rọ̀ yẹn, ẹ̀yin èèyàn, ó dà pé ọ̀rọ̀ yẹn ò yé yín dáadáa, ọ̀rọ̀ yẹn ò yé yín dáadáa. Àwọn àáfàá sọ̀rọ̀, wọ́n ní àwọn oníṣẹ̀ṣe àwọn ni wọ́n fi ẹnu kó bára wọn. Wọ́n ní kí ló dé tí wọ́n máa ń sọ nǹkan tí wọn ò ní lè ṣe. Àwọn tó wá já àwọn oníṣẹ̀ṣe tó wà nítòsí, wọ́n ní kí ni nǹkan táwọn ṣe tí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan àwọn. Ní a bá play ọ̀rọ̀ tí bàbá aláwo kan sọ fún Ta lọ́lọ́hun. Number one, wọ́n kọ́kọ́ gbóríyìn fún Ta lọ́lọ́hun pé ó kárí láì. Wọ́n ní nǹkan tó ń ṣe lọ yẹn, wọ́n lẹ́ bá ní kó má ṣe mọ́, nǹkan burúkú ló máa ṣẹlẹ̀ sùn nítọ̀hún. Wọ́n kọ́kọ́ ṣèyẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ òun ni wípé wọ́n wá ní mùsùlùmí tí ìjà bá ń gbé nínú kó pe ẹnìkan lẹ́jọ́ nínú àwọn, kó gbé ìkan lọ sílé ẹjọ́ nínú àwọn, ìgbà yẹn ni ó tó ṣe kí ni ẹjẹ́ àjọgbọ́.
Gbọ́n tó wí bàbá àràbà, ẹ wá gbọ́n tí bàbá yìí wí. Bismillah.
Tó ló ń bá wá kó sí wọn nínú tí ẹ̀fún fún wọn dédì dì wọ́n tá a rí kan nínú ìran mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́ pé ó bú òun, ó parí o, ó parí o. Sọ àmọ́ tèmi máa gba gbogbo mùsùlùmí lẹ́ni o, mo ń gbà yín lámọ̀ràn gidi gan. Gbogbo ìran mùsùlùmí tí ogun ń gbénú, tíjà ń jà, tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣe yìí wà bí kò sí, ẹ pé oníṣẹ̀ṣe kan lẹ́jọ́ tó bú yín. Tó bá bẹ̀yìn títí ẹ má gbọ́, ẹ gbé lọ kóòtù, ẹ jẹ́ kó rẹ̀ délé ẹjọ́ nàbà ẹ lè rẹ́jọ́ ẹ̀dá o tá a bá wà láyé yìí o.
Tó gbọ́ ogun
Ẹ kókò délé ẹjọ́ làá kàn ń béèrè.
Ogun náà fẹ́ lò.
Kókò délé ẹjọ́, ẹ lè rẹ́jọ́ ẹ̀dá ṣe béèyàn náà lọ bá ń bẹ̀. Ṣé èèyàn máa dẹ́jọ́ ẹ̀bọra ní?
Kábíyèsí Olódùmarè.
Nígbà tá a jalè, a sì pààyàn, a sì báyé jẹ́, a sì tún tiwa ṣe.
Kábíyèsí.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. Tó tẹ́ bá ti rè ẹnìkan nù wá dé ilé ẹjọ́ tí ó dúró síwájú tó ní olúwa mi tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ̀wọ́n ló bóun àbó ló sọ sóhun, ó jẹ̀bi àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé tí adájọ́ sọ pé tọ́ fún díẹ̀ yìí mo sún ìgbẹ́jọ́ mi sí on the 5 oṣù tó ń bọ̀. Ó tó o tó táwa ń dúró de ń yára ṣẹ̀ṣẹ̀ nù.
Ẹ̀gbọ́n táràbà ń wí.
Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí, ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀ wọ́n pa lówe, wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá aṣọ ọmọ ọ̀yá ńlẹ́ ọ̀tọ̀ ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù. Tọmọ ọ̀yá bá ti wá tó láti ọ̀dọ̀ mùsùlùmí àfi òkúlẹ̀ fọlọ́.
Ẹ̀gbọ́n táràbà ń wí.
Ọmọ ojú bẹ́ẹ̀ lọ.
Tó ẹ̀yin yẹn wa, ibi tí mò ń lọ ń bẹ̀ yẹn ni wípé àwọn àáfàá kan pè mí nígbà tá a parí ètò lẹ́ẹ̀kan. Wọ́n ní Quadri Hamzat, àwọn aláwo àwọn náà ni wọ́n kó bá Ta lọ́lọ́run o. Mo ní lọ́nà wo? Lọ́nà wo ló fi jẹ́ pé àwọn aláwo ni wọ́n kó bá Ta lọ́lọ́run? Náà bá ní kí n gbọ́ nǹkan tí aláwo yìí o, kí n gbọ́ nǹkan kan tí aláwo yìí tó sọ Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run o, lèmi náà bá farabalẹ̀ pé kí n lísìn sí nǹkan tí wọ́n ń sọ. Ìgbà tí mo wá gbọ́, mo rí pé ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ ni wípé mùsùlùmí tí ó bá tó bẹ́ẹ̀, kó kàn tiẹ̀ pé aláwo kan lẹ́jọ́ pé ó bú òun. Ó ní tó bá ti pè lẹ́jọ́, kọ́rọ̀ kan délé ẹjọ́, ó ní wọn ní rí ẹjọ́ yẹn dá láéláéláé. Wọ́n nítorí pé èèyàn kì í bá ẹbọra, èèyàn kì í bá rojọ́. Now, kí wá ní kókó ọ̀rọ̀ tí wọ́n fi ní kí wá wo ẹni tó kó bá Ta lọ́lọ́run? Ẹja gbọ́ polówó ọjà. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December wípé ààyè ti sílẹ̀ báyìí o. Tẹ́yin náà bá ń rò pé fẹ́ lọ sí Umrah ti December, tẹ́ fẹ́ lọ ṣàdúrà sí Ọlọ́run yín, iléeṣẹ́ Kiblatain, head office wọn bẹ ní Canada. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora wípé ààyè ti sílẹ̀ báyìí fẹ́nikẹ́ni tó bá fẹ́ lọ sí Umrah December o. Gbogbo àwọn tó tẹ̀lé wọn lọ sí Hajj ni wọ́n gbádùn ìrìn àjò yẹn, ṣùgbọ́n ní báyìí wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December wípé ààyè ó ti sílẹ̀ o. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn màá fún yín lẹ́yìn ìgbà tẹ́ bá gbọ́ ìpolówó yẹn tán. Ẹ já gbọ́ ìpolówó náà, ìṣẹ́jú kan náà ni.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Fóònù nọ́mbà wọn nìyẹn nílé iṣẹ́ Kiblatain. Náà ẹ jẹ́ àtẹ̀wájú lórí nǹkan tá à ń gbé bọ̀. Mo rò pé lẹ́yìn ìgbà tí aláwo yẹn tó sọ̀rọ̀ yẹn tán, tó sọ pé kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe ẹjọ́ tí ẹnikẹ́ni bá fi lè mú ìkan lára aláwo kan tó sọ wípé ó bú òun, ó ní mùsùlùmí tí ìjà bá ń wù jà, bàbá aláwo yẹn sọ pé kó ṣáà ti gbé ìkan nínú àwọn oníṣẹ̀ṣe lọ sílé ẹjọ́. Ó ní wọn lè délé ẹjọ́ kẹ́rẹ́jọ́ yẹn dá láéláé, nítorí pé èèyàn kì í dájọ́ ẹbọra. Làwọn àfáà yẹn bá ní ṣé mo ti rí nǹkan táwọn tọ́ka sí fún mi bẹ́yẹn pé àwọn aláwo náà ló fẹnu ara wọn kó bá Ta lọ́lọ́run. Wọ́n ní bóyá tí bàbá yẹn kò bá lọ lérí wípé kán pe ìkan nínú aláwo lẹ́jọ́, ẹ pe ìkan lẹ́jọ́ wò nínú aláwo kẹ́ wá wò bóyá wọ́n máa rí ẹjọ́ yẹn dà bí wọ́n ní rẹ́jọ́ yẹn dá. Wọ́n ní ẹ rí wípé èèyàn kì í bá ẹbọra ṣe ẹjọ́, kí làwọn ń ṣe awo fún? Wọ́n ní aláwo ló kó bá aláwo, aláwo ló fẹnu kó bá Ta lọ́lọ́run. Màá ní ibi tọ́rọ̀ ìwádìí dúró yìí, ibo la fẹ́ yà sí? Torí pé oríṣiríṣi ọ̀rọ̀ òun ló jáde, oríṣiríṣi nǹkan òun là ń gbọ́ ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Àti rí lára àwọn aláwo kan náà tí wọ́n sọ wípé lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run o, ilẹ̀ làwọn ó pè wípé kó dìde, tán sì mọ̀ pé yóò dìde ní kíákíá. Ṣe mọ̀, oríṣiríṣi là ń gbọ́, ṣùgbọ́n kókó tó wá wà ní ọ̀rọ̀ yẹn ni pé àfi kí Ọlọ́run ọba ọlọ́jú ènìyàn, torí pé ìyẹn ẹlẹ́ran ara òun ni Ta lọ́lọ́run. Àfi kọ́lọ́run kó yọ Ta lọ́lọ́run o, kọ́lọ́run ó kó yọ àtàwọn aláwo tó ti lérí léka àtàwọn tí ò lérí. Ẹ ò gbà tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùbọ́n sọ̀rọ̀, bàbá pẹ̀tù sọ́tún ni o, wọ́n sì pẹ̀tù sósì. Bàbá pẹ̀tù sọ́tún, wọ́n pẹ̀tù sí òsì pé ẹ jẹ́ kó gun omi, ẹ má jẹ́ kí wàhálà ò ṣẹlẹ̀. Tó ẹ̀yin yẹn wa, á tún pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ìròyìn tiléeṣẹ́ Kiblatain Ó ti lọ. Eléyìí tá a fi wá máa kásẹ̀ ńlẹ̀ báyìí, òun ni tiléeṣẹ́ OEA Herbs. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, òun ni màá kọ́kọ́ fún yín. Ìpolówó wọn lẹ máa gbọ́ kàn. Iléeṣẹ́ OEA, ewé àti egbò òun ni tiwọn fún ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn tàbí tí àrùn bá ń yọ lẹ́nu, tàbí ṣé ẹni tó bá ń ṣàìsàn tàbí tó ní àrùn kan tó yọ lẹ́nu, ẹ̀yin ẹ pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn pé irú àìsàn báyìí lẹ́ ń ṣe o, tàbí àrùn báyìí ló yọ yín lẹ́nu, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí, ojú ẹsẹ̀ ló máa kúrò. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́ni tó bá jẹ́ pé ó ní spiritual problem, ẹni tó bá ní, ẹ pè wọ́n kẹ́yìn béèrè fún spiritual soap, ọṣẹ túdè. Gbogbo àwọn tó ti ra ọṣẹ túdè yẹn, wọ́n ní táwọn bá ti fi wẹ̀ báyìí, ojú ẹsẹ̀ ní problem ló ń kú lọ́dọ̀ àwọn. Nítorí náà, fóònù nọ́mbà wọn òun la máa fún yín, ìpolówó wọn la fi máa káàdì ètò ńlẹ̀. Àjẹpẹ́pàdé wa àbátòdì lọ́la. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló ti mú wa. Ó dàbọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.